Yòówù tí oníkálukú wà lápá ibi tẹ́ ẹ wà. Olúbùkọ́lá, mo ṣèbà àgbà lónìí. Mo ṣèbà àwọn tá a jọ jẹ́rọ̀, bẹ́ẹ̀ ni wọn ò fojú kéré àwọn tí ń bọ̀ lẹ́yìn. Torí ẹ̀dá ṣe báyìí ní hun mọ́ ìbà ìrọ̀ ọmọ èèyàn. Èyí tẹ́ ti láǹfààní láti darapọ̀ mọ́ wa níbo tí ẹnì kọ̀ọ̀kan wà. Ẹ mà kó àsìkò tẹ́ ẹ wà o. Màjèsí lolúbùkọ́lá, mo bẹ̀rù àgbà. Èmi a máa sọ pé gbà ojú ni lọ́lọ́ ibi gbogbo. Gbogbo ẹni tá a lè tọ́ka sí lágbà nípele yòówù kó jẹ́, gbogbo wọn lèmi ṣẹ̀bà ní dédé àsìkò yìí. Ẹ̀jẹ̀ ó yẹ mí torí àdáṣe báyìí ní ohun mọ́ ìbà ọmọ èèyàn. Bí kò ló bá sì ti júbà ilẹ̀, ohun àgbà ni ó di dandan kílẹ̀ ó lanu fún un. Ẹ kú gbogbo àsìkò yòówù tó yípo oníkálukú wà lápá ọ̀dọ̀ tiyín o. Àkú bójú ọjọ́ ṣe rí, àkú bí gbogbo nǹkan ṣe ń lọ. Yóò yẹ wá, kò ní yẹ ẹ lẹ̀. Torí yẹ báyìí ní yẹyẹlé, dídẹ̀gbẹ̀dẹ̀ báyìí ní tàdàbà. Àsìkò díẹ̀ lájọ lò lórí ètò fún tòní. Àmọ́ àsìkò díẹ̀ mo fẹ́ pé wúrọ̀ ọ̀hún. Mo fẹ́ kájọ di kò mú òkú ohun tí mo torí ẹ̀ ní kájọ fojú rinjú, kájọ sọ̀rọ̀ pọ̀. Mo fẹ́ kájọ dì í mú torí ihun tó kan gbogbo wa ni bá ò bá ní parọ́. Tó a ti kí yín, a kì yín, ẹ fún wa láṣẹ jẹ́ a máa bá tiwa lọ. Ṣé ẹ mọ̀ wípé nílẹ̀ Yorùbá oníbà tí í ṣe nǹkan? Ìkànnì ìṣẹ̀dálẹ̀ àbínibí wa náà la wà. A ò lè torí wípé ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láàrin ìlú báyìí la fẹ́ mẹ́nubà, ká mọ̀ wá mẹ́nubà àwọn nǹkan tó jẹ́ pàtàkì. Torí nílẹ̀ Yorùbá ìbàlá kọ́jú. Ṣe mọ̀ pé wọ́n léwúrẹ́ tó wọlé tí ò kágò báyìí, ìdẹ̀ra àrùn so ni. Àgùntàn bọ̀lọ̀jọ̀ tó wọlé tí ò kágò, onídàbọ̀ pa. Àtẹ̀mí àtẹ̀yìn ọ̀kọ̀ọ̀kan wa ò ní dàbọ̀ pa. Torí ẹ̀ náà ló jẹ́ àfìbà wọlé, ló jẹ́ àṣebà àgbà, tá a ṣèbà àwọn èrò, tá a sì ṣèbà àwọn tí ń bọ̀ lẹ́yìn. Ṣé ẹ mọ̀ pé àwọn àgbà bọ̀ wọ́n ní báyé bá torí àgbà bàjẹ́, àìmọ̀ wá wù ni. Tá a bá sì wá kíyèsí wípé ohun àìtọ́ kan ti fẹ́ máa gbogbo, ó ti fẹ́ máa nàyẹ́ sá láwùjọ wa, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pàtàkì, gẹ́gẹ́ bí ohun tí àwa ń ṣe nílé iṣẹ́ ìṣẹ̀dálẹ̀ àbínibí wa, bá ṣe ń taná àwọn ìtàn wa, bá ṣe ń taná ẹ̀sìn yín, bẹ́ẹ̀ náà la tún ní láti máa pera wa ṣàkíyèsí pé nǹkan báyìí bí wọ́n ṣe ń ṣe rèé, bá a ṣe ń ṣe ní ìsìn rèé, ìyàtọ̀ tó dé báyìí ṣàkóbá ló mú bá wa ní àbí ìgbéga. Ọ̀làjú dé, ọ̀làjú dé, apàǹkandà, apàṣàdà, apàṣẹdà, àwọn ìpadà ìyípadà tá à ń mú wá yìí ṣóore ní í ṣe wá ní àbí ibi? Mo kí bàbá wa olùkọ́ àgbà Olúmúyìwá Ọlálékan. Láti ìgbà tá a ti ṣètò kẹ́yìn ò ní ọ̀sẹ̀ tó lọ ni mo ti kíyèsí orúkọ òun dáadáa. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́ èdè àti àṣà Yorùbá, ẹ kú àìkáàárẹ̀, ẹ ṣeun. Bẹ́ẹ̀ yóò ṣe yẹn mọ́ rẹ̀wẹ̀sì, káwa náà ó mọ́ rẹ̀wẹ̀sì. Bá ò bá ti rẹ̀wẹ̀sì lọ́nà ìgbìyànjú wa díẹ̀díẹ̀, gbogbo àwọn nǹkan tó dàbí àìtọ́ yìí, bá ò bá ti kúnu tá a sì káàárẹ̀, Èdùmàrè ó lò wá gẹ́gẹ́ bí ohun èlò láti mú kí àwọn ohun àìtọ́ kò di títọ́ láwùjọ wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pàtàkì. Nígbà tí wàá gbàṣẹ àti tẹ̀síwájú báyìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa wípé àsìkò díẹ̀ péréte la lò, àmọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ ká sọ, mo fẹ́ kájọ dì í mú. Ẹni ẹ kú iṣẹ́ takuntakun, ẹ ṣeun púpọ̀ bàbá wa olùkọ́ àgbà Olúmúyìwá Ọlálékan. Ẹ ṣeun gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí ṣe mọyì wa náà làwa náà mọyì yín. Láṣẹ Elédùmarè, agara ò ní í dá wa. Torí iṣẹ́ mọ̀ pé bí sẹ̀ríà bá dá àjànàkú, fọ́nrán òwú kan lè gbé erin ṣubú. Sẹ̀ríà ayé ò wá ní dá wa, sẹ̀ríà burúkú ò ní dá wa.
Débi tí fọ́nrán òwú kan tàbí ohunkóhun tí ó fi gbé èmi tiwa ṣubú láṣẹ Elédùmarè. Ayé, kí la ti ṣayé yìí sí? Kò yé mi, kò yé yín. Bẹ́ẹ̀ ayé ọ̀hún la sì ń gbé. N tí ò wá yé wa, tá a sì ń gbénú ẹ̀, tá a sì fẹ́ gbàgbé wúlò, tá a fẹ́ gbàgbé lápá rere. Ṣe mọ̀ wípé bá a bá ti ń kíyèsí àwọn nǹkan tí a wò wípé ó yẹ ká jọ wò, àwọn àgbà bọ̀ wọ́n ní ìṣíwò ìkòròwò, ohun abádìjọ wò báyìí òní ẹni igun gẹ́gẹ́. Ká wò ó, ọwọ́ ayé yìí ò yé wa. Síbẹ̀ ṣá wàá gbọ́wọ́ lẹ́rán, ṣá máa wòran ní gbogbo ìgbà ni.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ló yẹ ká ṣe. Ayé gba jẹ́jẹ́. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ló yẹ ká ṣe. Ayé gba jẹ́jẹ́. Ènìyàn fẹ́ ní fọ̀rọ̀. Bí o bá ṣorí ẹni. Ayé tótó, ayé tótó, ayé máa le. Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi. Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi. Ayé tótó, ayé tótó, ayé máa le. Ayé tótó, ayé tótó, ayé máa le. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ló yẹ ká ṣe. Ayé gba jẹ́jẹ́. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ló yẹ ká ṣe. Ayé gba jẹ́jẹ́. Ilé ayé ta wáyé o. Ayé yìí ogun ni.
Tó ayé tó tó, ayé àkámọ́ra. Ṣé ẹ mọ̀ wípé ọ̀rọ̀ alàgbà Olúgbénga Owólabí ó ti kúrò ní ọ̀rọ̀ tuntun nílẹ̀ wa àti káàkiri? Lóòótọ́ ni ìṣọ̀rọ̀ tuntun, àmọ́ ṣé ẹ mọ̀ wípé bí nǹkan bá ṣẹlẹ̀ tá a kíyèsí wípé kíní tí ń ṣẹlẹ̀ lemọ́lemọ́, yóò sì fa ìpalára títí láéláé fún àwùjọ wa. A wá kíyèsí wípé kíní ti ṣẹlẹ̀, alàgbà Olúgbénga Owólabí ti wá, ó ti lọ tiẹ̀. Àmọ́ àwọn kókó pàtàkì kan wà tí mo kíyèsí nípa ikú arákùnrin yìí. Mo sì tún wá kíyèsí àwọn ìwà àti àwọn ìyípadà kan tó ti dé bá ìwà àti ìṣe àwọn olólùfẹ́ èdè Yorùbá pàtàkì tí wọ́n wà lókèèrè. Òun ló jẹ́ kí n sọ wípé ètò yìí á fi ṣe ìpè pàtàkì sí àwọn àgbà iyì tí wọn ò fẹ́ kí ayé ó torí tiwọn bàjẹ́.
Ayé máa lé. Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi.
Ṣé ẹ mọ̀ pé fún ẹni tí ó bá ń gbọ́ ìròyìn déédéé, ẹ rí wípé ìròyìn ìjínigbé finipawó ó dàbí wípé ó ti fẹ́ mọ́ rinlẹ̀ gan-an ní ìlú Ògbómọ̀ṣọ́. Kí n tó bọ́ sí ti ọ̀rọ̀ alàgbà Olúgbénga Owólabí. Torí gẹ́gẹ́ bí àkọsílẹ̀ àwọn ìwádìí tí èmi rí pé ní ọjọ́ 16 oṣù keje ọdún tí a wà yìí, wọ́n gbé alàgbà Christopher Bakare tó jẹ́ alámòójútó oko gómìnà Ìjẹta ní ìpínlẹ̀ Ọ̀yọ́, olóògbé Christopher Adébáyọ̀ Àlàó Akálà, ládùúgbò Jàbàtà lópòpónà Ògbómọ̀ṣọ́ sí Ìlọrin ni wọ́n ti gbé alàgbà Christopher Bákàrè ní ọjọ́ 16 oṣù keje. Ní ìgbà tí wọ́n gba ọ̀gọ̀ọ̀rọ̀ owó ni wọ́n tó fi arákùnrin yìí sílẹ̀ ní ogúnjọ́ oṣù keje ọdún tá a wà yìí. Ẹ wá kíyèsí, ẹ jẹ́ ká jọ fòye gbé. Ọjọ́ 16 oṣù keje ni wọ́n gbé alàgbà Christopher Bákàrè. Nígbà tí wọ́n gba owó tí wọ́n fẹ́ gbà tán, wọ́n dá wọn padà, wọ́n tú wọn sílẹ̀ ní ogúnjọ́ oṣù keje ọdún tá a wà yìí náà. Nígbà tó wá tún di ọjọ́ 22 oṣù keje, ọjọ́ kejì tí wọ́n tú ẹni àkọ́kọ́ sílẹ̀, wọ́n tún wá náwó mú dókítà Rasheed Ọládọ̀yìn, ẹni tó ní ilé ìwòsàn Títílayọ̀ Hospital tó wà ní Gbẹ̀dẹ ní Ògbómọ̀ṣọ́ yìí kan náà. Wọ́n gbé àwọn ní ọjọ́ 22 oṣù keje. Wọ́n tún ṣe bí wọ́n ṣe ń ṣe, wọ́n dúnàádúrà, wọ́n díyelé wọn. Lẹ́yìn ìdíyelé, àwọn ẹbí dúnàádúrà, wọ́n tún gba owó lọ́wọ́ wọn. Dókítà yìí ni wọ́n wá tú, tí wọ́n tú sílẹ̀ ní ọjọ́ 26 oṣù keje ọdún tí a wà yìí. Ṣé ẹ kíyèsí, ogúnjọ́ ni wọ́n tú alàgbà Christopher Bákàrè lẹ̀. Ọjọ́ 22 ni wọ́n tún gbé dókítà. Wọ́n wá tú dókítà lẹ̀ ní ọjọ́ 26. Nígbà tó wá tún di ọjọ́ kejì lẹ́yìn ìgbà tí wọ́n tú dókítà, tí dókítà Rasheed Ọládòyè tí wọ́n ní ilé ìwòsàn Títílayọ̀ Hospital, nígbà tí wọ́n tú àwọn sílẹ̀ ní ọjọ́ 26. Ìgbà tó tún wá di ọjọ́ 28, ẹni pé ọjọ́ kejì síra wọn, ó dàbí pé wọ́n ń fi ọjọ́ méjì méjì sinmi. Ìgbà tó wá tún di ọjọ́ kejì lẹ́yìn tí wọ́n tú dókítà Rasheed Ọládòyè sílẹ̀, òní wọ́n tún wá bọ́ sí ilé ìtura Tana and Suites, eléyìí tó jẹ́ ti ọ̀gbẹ́ni Gbẹ̀ngà Owólabí, èyí ò ní ọjọ́ 28 oṣù keje ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí àwọn àbájáde nǹkan tí àwa gbọ́, wọ́n ti kọ́kọ́ farabalẹ̀ wọlé lọ́wọ́ ọ̀sán bí ẹni wá béèrè nípa ilé ìtura. Ibi tí mò ń lọ kọ́nù, ṣókí ni màá sọ àwọn kókó tí mo fẹ́ kẹ́ ẹ dìmú nínú ètò yìí. Kókó àkọ́kọ́, ẹ rí wípé láàrin oṣù keje òun, wọ́n fi ọjọ́ méjì méjì sílẹ̀ láàrin wọn. Bí wọ́n bá ti tú ẹnì kíní lẹ̀, ó fi ọjọ́ kan lẹ̀, ọjọ́ tó bá tún tẹ̀lé ni wọ́n náwó gan ẹnì kejì láàrin Jàbàtà Gbẹ̀dẹ sí àdúgbò tìbí tí wọ́n ti mú alàgbà Gbénga Owólabí náà. Mò ń gbìyànjú láti wo àdúgbò tiwọn náà. Àmọ́ ṣé ẹ mọ̀ wípé ilé ìwò ilé ìtura Tánà wà ní ojú ọ̀nà Ògbómọ̀ṣọ́ sí Ìlọrin? Ẹ wo Gbẹdẹ, ẹ wo Jàbàtà, ẹ rí wípé ojú kan náà ni. Èyí ò bá àwọn àwògedegbe. Wọ́n wá gbé ẹni tí ó ti lo ọ̀pọ̀lọpọ̀ ọdún láti fi gẹ́gẹ́ bí ìwádìí fi hàn pé ọdún 1989 ni ẹ bàbá yìí ti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, tó kọ́kọ́ wà ní Canada, tó ṣe onírúurú iṣẹ́. Ó wá ti Canada bọ́ sí USA lọ́dún 1990. Ó wá àtiṣẹ́ ti Canada 1989. Ẹ wo iṣẹ́ tí èèyàn fi ọ̀pọ̀lọpọ̀ ọdún kó jọ torí pé ó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè ẹ̀. Ṣé ẹ̀ṣẹ̀ ni pé èèyàn nífẹ̀ẹ́ orílẹ̀-èdè ẹ̀ ni? Ló ṣe gbogbo ohun tóun kó jọ. Ṣé ẹ mọ̀ wípé òwe tí agbọ́njú bá táwọn àgbà máa ń pa náà ni wípé ilé làbọ̀ sẹ́mi oko. Wọ́n á ní àjò ò lè dùn títí ká gbàgbé ilé. Ǹjẹ́ òwe yìí, ẹ̀yin àgbà, torí ẹ̀ ni mo ṣe sọ wípé mo fi ètò yìí ṣe ìpè sí àwọn àgbà pàtàkì.
Ǹjẹ́ òwe àjò ò lè dùn títí ká gbàgbé ilé ṣó ń ṣiṣẹ́ mọ́ lásìkò yìí? Ẹ jẹ́ ká wo ẹni tó fi òógùn rẹ̀ tó fi ṣe onírúurú iṣẹ́. Ó wá ṣe iṣẹ́ ọ̀hún, ó padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà wípé kóun náà ó gbìyànjú láti ṣe ìgbélárugẹ fún okòwò orílẹ̀-èdè wa. Ṣé ẹ mọ̀ wípé ilé ìtura tó dá sílẹ̀, ó kéré ó pọ̀, ó níye àwọn òṣìṣẹ́ tó gbà síbẹ̀ tí wọ́n ń gbowó oṣù. Nípa ara bó ṣe ó jẹ́ ọ̀nà ìpèsè iṣẹ́ fún àwọn èèyàn àwùjọ. Òun ó dá ṣiṣẹ́, àmọ́ kò fẹ́ dáná owó ẹ̀. Ó wo ti àwọn èèyàn àwùjọ rẹ̀, ó wo ti àwọn èèyàn àdúgbò ibi tó dàgbà sí, kó lè dáa fún wọn, káwọn náà ò lè máa rí ọwọ́ lọ sẹ́nu, ká lè rí ọwọ́ mú lọ sẹ́nu. Ire lòun rò tóun ṣe wàhálà láti kọ́lé ìtura sí ilé ìtura Tánà tó wà ní òpópónà Ògbómọ̀ṣọ́ sí Ìlọrin. Àmọ́ ire tó ń rò yìí, ṣé ire ló padà bá látọwọ́ àwọn ọmọ orílẹ̀-èdè wa?
Ayé tótó, ayé tótó, ayé máa le. Bàbá ń gbèrò lábẹ́lẹ̀ láti fọmọ ẹ̀ ṣẹ́ṣọ́.
Láti ọdún 2016 òun ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ilé ìtura yìí. Ó wá ṣe é, ó ṣe é. Wọ́n wá ṣí ilé ìtura yìí ní oṣù kejìlá ọdún 2021. Ẹ̀yin náà wò báyìí, oṣù kejìlá ọdún tó kọjá ni wọ́n ṣí ilé ìtura yìí. Kèégbádùn. Ṣé ẹ mọ̀ wípé fún ẹni tó bá lóye ilé ìtura, fún bí ọdún bíi mẹ́ta mẹ́rin lẹ́sìn fi máa máa náwó lé lórí kó tó di pé ẹ lè mọ jèrè lórí ẹ̀. Oṣù kejìlá ló ṣí, oṣù keje ni wọ́n gbé tí wọ́n fi dẹ́mi ẹ̀ légbodò. Ó túmọ̀ sí wípé ó ṣiṣẹ́ lórí ilé ìtura òun títí tó fi kàgbákò ikú àìtọ́jọ́ tó kú ni. Mo wá ń bi yín o, ǹjẹ́ ẹni tó wá jẹ́ ẹbí olóògbé Gbénga Owólabí yìí, àwọn ọmọ ẹ̀, àbúrò tàbí ìbátan ẹ̀ tó bá wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ṣe rò pé wọ́n ò ronú àti padà wá sórílẹ̀-èdè Nàìjíríà mọ́? Tírú wọn ò bá wá padà wá mọ́, báwo ni ọrọ̀ ajé wa ò ṣe ní padà mẹ́ẹ̀? Ó ní mo ṣe ní báyé bá sọ bí àgbà bàjẹ́, àìmọ̀wáwù ni o. Ṣé ẹ mọ̀ wípé bá ò bá ní parọ́, ìwà jìbìtì kì í ṣe nǹkan tó tuntun láàrin wa. Ó kàn jẹ́ wípé báwọn àjòjì gòdògbà àwọn atoko wá balẹ̀ jẹ́, àwọn ẹ̀yàkẹ́yà tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ láabi láàrin wa ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ó láwọn ọgbọ́n ìbílẹ̀ táwọn àgbà máa ń lò. Àwọn ọgbọ́n ìbílẹ̀ ọ̀hún wá ń kọ́ o, gbogbo ẹ̀ láti pàtì.
Bàbá ń gbèrò lábẹ́lẹ̀ láti fọmọ ẹ̀ ṣẹ́ṣọ́. Ilé ayé tá a wá yìí o, ayé ayé ogun ni. Ayé tótó, ayé tótó, ayé máa le. Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi. Kí láti máa ṣayé yìí sí o.
Ẹni tó ń ronú kí orílẹ̀-èdè òun, kí àwọn èèyàn àwùjọ òun ó lè ríṣẹ́ ṣe, kí wọ́n máa rí ọwọ́ mú bọnu, kí wọ́n rí ọwọ́ tì bọnu. Òun ronú kí bàbá ó bíbi lọ kó padà dé kó lè ṣẹ̀tọ́ gẹ́gẹ́ bí baálé eré lọ́ọ̀dẹ̀. Àmọ́ ní àwùjọ tí a wà, dípò ká ṣe sàmọ́ sáńgúdù sẹ́ni tó ro tẹlòmíì mọ́ tiẹ̀, níṣe ni wọ́n dẹ́mi ẹ̀ légbodò. Ìwà yìí ó ti wá ń ṣe bí eré bí eré, ó ti ń tàn kálẹ̀ láwùjọ wa. Mo sì kíyèsí wípé ó ti fa ìbẹ̀rù bójó sí ọkàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n wà lókèèrè. Àti wálé ó ti di nǹkan tí ń bà wọ́n lẹ́rù. Bí wọn ò bá wá wálé, báwo lára ilé ó ṣe jèrè wọn? Bí wọn ò bá wálé, tí wọ́n gbàgbé ilé, Pé ilé táwọn kúkú fọkàn sí pé àbọ̀sími oko ni bẹ́ẹ̀ bá ti délé nísìnyí, dípò ká ẹ nísinmi, wàhálà ni, ọmọ mi fẹ́ lọ sùkúù o, ajá mi bímọ o, mo fẹ́ ṣe kinní o. A ṣe jẹ́ kí wọ́n máa sinmi díẹ̀díẹ̀ dípò tá a fi sọ ilé di, tá a fi sọ orílẹ̀-èdè Nàìjíríà di bí ìbẹ̀rù bójó. Torí tá ò bá ní parọ́, orílẹ̀-èdè ti di bí ẹ̀rù, ó ti di bí ìbẹ̀rù bójó, ó ti di bí ẹ̀rù jẹ̀jẹ̀. Ṣáwà máa wù lọ báyìí ni. Ó ní mo ṣe ní láti iléeṣẹ́ ìṣẹ̀dálẹ̀ àbínibí wa ká pàkíyèsí ẹ̀yin àgbà sọ́rọ̀ yìí. Ẹ má jà máa wò lọ báyìí o, ẹ má jà yóò torí tiwa bàjẹ́, ẹ má jà àwọn tí ń ráyè bọ́ sókèèrè kí wọ́n sọ òkèèrè dílé nítorí ìbẹ̀rù ìjàmbá, nítorí ìbẹ̀rù ìdẹ́mi ẹni légbodò. Ṣé ẹ mọ̀ wípé ẹni tó jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí, Fìdítì gan, ọmọ Fìdítì ní Ọ̀yọ́ ń bì ní ìyá àti bàbá wọn. Àlùfáà Dr. J.O. àti ìyàwó wọn Grace Owólabí ní àwọn òbí arákùnrin yìí. Ọmọ Fìdítì ni, àmọ́ Ògbómọ̀ṣọ́ ni wọ́n dàgbà sí. Ibi wọ́n dàgbà sí tí wọ́n ṣe, ibẹ̀ náà ni wọ́n ronú láti sọ̀dí ní ńlá. Ẹni tó wá rí irú tó ṣẹlẹ̀ yìí, ṣé ẹ rò wípé kó náà bá láǹfààní láti bóde, láti tẹkọ̀ létí kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣé yóò ronú àti padà mọ́? Ẹni tó jẹ́ ọmọ tiwa ń bì í, tó ronú kórílẹ̀‐èdè tòun náà ó dàgbà, kórílẹ̀‐èdè òun ó tẹ̀síwájú, tó jẹ́ pé dípò kákí wọ́n dẹ̀mí ẹ̀ légbodò ni. Ǹjẹ́ ẹ mọ̀ wípé orílẹ̀-èdè Amẹ́ríkà ló tún padà tẹ́wọ́ gbòkú wọn? Ẹni wọ́n dẹ̀mí ẹ̀ légbodò lórílẹ̀-èdè tiwa ń bì, lórílẹ̀-èdè Amẹ́ríkà, níbi tí wọ́n ti mọyì ẹ̀mí, níbi tí wọ́n ti ka ẹ̀mí èèyàn sí pàtàkì, ni wọ́n tún padà wípé ẹ̀jẹ̀ yìí ṣẹ̀jẹ̀ tó yẹ kó wọlẹ̀ ní orílẹ̀-èdè tí wọn ò ti mọyì ẹ̀mí. Wọ́n rí orílẹ̀-èdè wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí wọn ò ti mọyì ẹ̀mí. A sì lágbà lórílẹ̀-èdè yìí. Ṣó wá yẹ kẹ́ ẹ wòran ẹ̀yin bàbá wa? Ẹ̀yin bàbá wa, ṣó yẹ kẹ́ ẹ wòran? Ẹ̀yin ìyá wa, ṣó yẹ kẹ́ ẹ gbọ́wọ́ lẹ́rán níbi tí ọ̀rọ̀ ń dé báyìí lórílẹ̀-èdè yìí? Bóyá ẹ̀yin ò mọ̀, bẹ́ẹ̀ bá gbọ́, ọjọ́ kìíní oṣù kẹwàá, ọjọ́ kìíní oṣù yìí tá à ń ṣe àyájọ́ ọjọ́ òmìnira lórílẹ̀-èdè yìí, ó ní wọ́n fi ẹran ara Alàgbà Gbẹ́ngà Owólabí ni wọ́n fi fúnlẹ̀, ni wọ́n dá wọn padà sínú ilẹ̀ ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ìjọba ilẹ̀ Amẹ́ríkà ló ṣètò bí wọ́n ṣe gbé òkú wọn. Orílẹ̀-èdè Amẹ́ríkà níbi tí aya àti àwọn ọmọ wọn wà, ibẹ̀ ni wọ́n ti sin wọ́n. Àwọn ọmọ tí wọ́n rí ọ̀nà tí bàbá wọn gbà lọ yìí, ṣé ẹ rò wípé wọ́n ó padà wá? Bẹ́ẹ̀ni gán bá kà á lé ní èjì, ó níye àwọn èèyàn tí a mọ̀ báwọn. Ẹlòmíì bó bá padà wá gan, yóò mọ wá, yóò mọ wọ̀sùn ni, ẹ̀rù á máa bà wọ́n. Wọ́n lè rí fálálá ní ilẹ̀ tó jẹ́ ilẹ̀ ìbí wọn. Ẹ̀yin àgbà, tó wá yẹ ká wòran. Ó ní mo ṣe wò wípé gẹ́gẹ́ bí ọmọdé, gẹ́gẹ́ bí ọ̀dọ́, gẹ́gẹ́ bí ẹni tó rí ti lọ láwùjọ. Ṣé ẹ mọ̀ wípé nílé iṣẹ́ ìṣẹ̀dálẹ̀ àbínibí wa bá ṣe ń najú ìtàn síta, bẹ́ẹ̀ náà la tún ń tayé lólobó àwọn nǹkan pàtàkì tó yẹ kẹ́ ẹ mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Nígbà táwa wà ní kékeré, a gbọ́ wípé àwọn Fúlàní fẹ́ fi ibìkan ṣe ibùba. Bàbá àgbà ọlọ́dún náà kò bá wọn jà, omi lásán ni ẹ kàn fi wọ́n lẹ̀. Fúnra ara wọn, ọ̀sán kan òru kan, bí ìgbà tí wọ́n bá léyìn, wọ́n sá eré kúrò ńbẹ̀ ni, kò sì sẹ́ni tó lé wọn. Ṣé àwọn àgbà tí wọ́n mọ bí wọ́n ṣe ń tòlú, ṣé gbogbo wọn ti kú tán ni? Ẹ dákun, ẹ̀bẹ̀ ni mo bẹ̀. Àkíyèsí pàtàkì ni mo ní kí n pè wá sí. Ẹ má jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà ó di bí ìpayà fún àwọn tí wọ́n wà lókèèrè. Ó níye àwọn ọ̀dọ́ tí ẹ ló púpọ̀ ṣàmọ̀ pé àwọn àgbà bọ̀ wọ́n ní nínú eré la ti ń pín ìjà, tí wọ́n sọ bí àwàdà pé Olùkọ́ báwọn bá fi lè ráyè jápa báyìí, ó di láéláé kan gbánú o. Kí làwọn fẹ́ wá ṣe Nàìjíríà mọ́? Kí làwọn tó fẹ́ wá mọ́? Èmi ò rí wọn bú, ẹ̀rù ní ń bà wọ́n. Bó o kí wá la wá ní kí là wá ṣe láti mú ìbẹ̀rù yìí kúrò lọ́kàn àwọn èèyàn wa tó wà lókèèrè? Bó o lá ṣe mú ìbẹ̀rù bojo tí ń bẹ lọ́kàn wọn, báwo la ṣe mú kúrò? Bó o lá ṣe pa àwùjọ ilẹ̀ Yorùbá, bó o lá ṣe padà kúrò ní ilẹ̀ ìbẹ̀rù bojo, tá a sọ di ilẹ̀ ìbàlẹ̀ ọkàn, ilẹ̀ ìdẹ̀rùn àti ilẹ̀ àlàáfíà. Ẹ̀yin àgbà, ẹ má jẹ́ àwòrán, ẹ jẹ́ á ṣe é kó dáa. Ayé le, kò sì ṣẹ̀ṣẹ̀ le, ó ti le tipẹ́. Àmọ́ àwọn àgbà kan wà tí wọ́n yìí fi jẹ́ ó le mọ́yàn tí wọ́n máa bá ní í ṣe tí ò fi ní le. Àwọn àgbà wá ń kọ́ o. Ẹ dákun, ẹ bá mi tan ètò yìí kálẹ̀. Ẹ jẹ́ káwọn àgbà ó rí wípé nǹkan ti ń bàjẹ́ lọ, kò sì gbọ́dọ̀ bàjẹ́ tán. Bàbá wa ọmọọba Ojè Abímbọ́lá, àwọn tí a pàtàkì, ẹ máa ṣeun, ẹ ṣeun, ẹ kú ìfẹ́ wa. Láṣẹ Elédùmarè, ẹ kéré oko délé, ẹ ní kú sóko wá nǹkan jẹ láṣẹ Elédùmarè. Ara rẹ bí ara dídá pápáyé tẹ́ ẹ fi wá ṣiṣẹ́ yín náà lẹ́ẹ̀fi jẹ́, ẹ ní jẹ́ lórí ìdùbúlẹ̀. Ẹ ṣeun o, a mọyì yín lọ́pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ọkọ ṣe é mọyì bàbá. Bẹ́ẹ̀ náà làwa náà mọyì yín iléeṣẹ́ ìṣẹ̀dálẹ̀ àbínibí wa. Ẹ dẹ́kun, ibi tí ti máa ṣẹnu ní déédéé síbí rèé. Ìpè pàtàkì ni mo pe ètò yìí. Ẹ bá wa tán kálẹ̀. Ẹ jẹ́ kí àwọn àgbà ó mọ̀ wípé a gbọ́dọ̀ fọwọ́ lẹ́rán máa wòran báyìí. Bí wèrè bá kó ẹrù ẹyọ kan sójú di ẹni tá a bá fọwọ́ lẹ́rán tá a wòran, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ni ó sojú di ẹni dílé o. Ṣé ẹ mọ̀ wípé bí wèrè gbé ìkọ̀ọ̀kan ní ẹkẹ́rù débẹ̀, bó bá ti gbé ẹrù àkọ́kọ́ lẹ̀ tóbi pé onílé òbí, onílé òbínú, onílé òsọ̀rọ̀, bó o bá tún dijọ́ kejì tó tún rìn lọ́rìn bọ̀, yóò tún gbẹ́rù kan sí ẹrù di méjì. Nígbà táàbà ẹ máa rí ọ̀sẹ̀ ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, ọ̀sẹ̀ 4, iwájú ìta bá padà dílé wèrè. Kí iwájú ìta tiwa náà ò mọ̀ bá wá dílé wèrè. Kí ilẹ̀ wa tí í ṣe ilẹ̀ Yorùbá kó mọ̀ bá wá dibi tí àwọn ìkà àwọn agbésùmọ̀mí tí wọ́n ó ti padà mọ ráyè nàyẹ́ sá. Ẹ jẹ́ ká jẹ́ ojúlalá kan fi sọ́rí. Kí á sì gbìyànjú láti sọ ilẹ̀ yìí di ilẹ̀ ìrọ̀rùn tí àwọn tí wọ́n wà lókè rí ó fi lè láǹfààní láti máa fi ìbàlẹ̀ ọkàn wá sílé. Ìpàdé mi àti yín ó tún di ní ọjọ́ míì, ọjọ́ ire, lórí ìkànnì ìṣẹ̀dálẹ̀ àbínibí wa náà la wà. Ẹ má gbàgbé o, ìpè pàtàkì ni. Ẹ jẹ́ ká ronú lé lórí, ká ṣiṣẹ́ tọ̀ ọ́ kí ilẹ̀ Yorùbá kó lè di ilẹ̀ ìrọ̀rùn fún gbogbo wa, tí ó fi rọrùn fún àwọn tí Ọlọ́run ti bùkún láti lè bùkún àwọn èèyàn míì láwùjọ, láti lè pèsè iṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n kàn ń sùn láì ríṣẹ́ ṣe láwùjọ wa. Ẹgbẹ́ mi tún ti ṣe tó ń padà relé ìdáró náà nu Olúbùkọ́lá yìí. Àlùkò mi tún ti bọ̀yẹ́ ṣẹ̀ṣẹ̀ ó padà relé èkósùn. Lékèlèké mi tún ti ṣe tán báyìí, ó padà relé rèé kẹfọ́ tuntun. Èmi á máa lẹ́mi ò ní bá wọn lọ ọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi. Olúwabùkọ́lá mi ò ní bá wọn lọ ìlọ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Èmi ni màá lọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ èdè Yorùbá pàtàkì tẹ́ ẹ̀ ń fẹ́ wa ní gbogbo ìgbà lórí ìkànnì ìṣẹ̀dálẹ̀ àbínibí wa yìí. Ẹ̀yin náà ni màá tún bá pàdé tó bá di ní ọjọ́ míì, ọjọ́ ire. Ire lójú owó rí, àtẹ̀mí àti yín, ògèdè ire báyìí lójú wa ò máa rí ní gbogbo ìgbà láṣẹ Elédùmarè. Ẹ ṣé wo, ibi ò ní í bá wa.